Ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eegun aláré, òun gan lọ̀rọ̀ máa fẹ́ dà báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí ọ̀kan pàtàkì lára àwọn tó jẹ́ alátìlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó jẹ́ ògúnnágbòǹgbò nínú àwọn ọmọlẹ́yìn Tinubu, tó sì tún ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nitọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Sẹ́nitọ̀ Adésọjí Rilwan Àkànbí, pẹ̀lú bí bàbá náà bí ó ṣe ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n pè ní First Ọ̀yọ́ State Coalition Movement, tó ti ṣe ìfilọ́lẹ̀ báyìí o, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ní inú ń bí bàbá náà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lórí nǹkan tí wọ́n ń pè ní ẹ̀sùn ọ̀dàlẹ̀, ìyẹn pé ó fi ẹ̀sùn ọ̀dàlẹ̀ kàn wọ́n pé ládùúrú bóun ṣe ṣiṣẹ́ tó fún wọn, wọn ò fi ẹ̀mí ìmoore hàn fóun, òun ò sì rí nǹkan gidi gbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí lábẹ́ ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Fún àwọn tí ò bá mọ̀, Sẹ́nitọ̀ Rilwan Sọjí Àkànbí kò kéré nú ayé rárá ní òṣèlú o. Olóṣèlú onítẹ̀síwájú tó ń pè ní progressive politician pọ́nbélé ni. Láti ìgbà ayé Alliance for Democracy, AD, ìní bàbá náà ló sì ti wà nínú ẹgbẹ́ òṣèlú AD tó ná owó rẹ̀ lé ẹgbẹ́ òṣèlú lórí. Bẹ́ẹ̀ ló tún jẹ́ ẹni tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọjá sísọ. Kódà, lásìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, tí wọ́n dá ẹgbẹ́ kan tí wọ́n pè ní South West Agenda, SWAGA, sílẹ̀, Sẹ́nẹ́tọ̀ Sọjí Àkànbí ìlú dàbí igbákejì olórí ẹgbẹ́ náà, yún Sẹ́nẹ́tọ̀ Adéyẹyè tí ó jẹ́ olórí ẹgbẹ́ ọ̀hún, tó sì jẹ́ pé ipa tí Sẹ́nẹ́tọ̀ Sọjí Rilwan Àkànbí tó kó lórí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023 kì í ṣe nǹkan kékeré rárá. Bẹ́ẹ̀ ni bàbá náà, yàtọ̀ sí pé ó ti ṣe sẹ́nẹ́tọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá láàrin ọdún 2015 sọdún 2019, ó tún jẹ́ olóṣèlú tó nífọ̀n léèkánná gidigidi ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé ohun tó ní wọ́n fi joyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Ìbàdàn. Ṣá o, pẹ̀lú bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń kó ipò fún àwọn èèyàn, níṣe ni wọn àmọ́ rántí Sẹ́nẹ́tọ̀ Sọjí Àkànbí Rilwan. Eléyìí la sì gbọ́ pé ó ń dùn bàbá náà kọjá sísọ nígbà tí wọ́n tún wá fún Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli ní tíkẹ́ẹ̀tì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ní wọn ò jẹ́ kí bàbá náà wọn àkọ́kọ́ pè sípàdé tí wọ́n gbé nǹkan gbẹ̀yìn ẹ̀. A gbọ́ pé Sẹ́nẹ́tọ̀ Sọjí Rilwan Àkànbí ó wà nínú àwọn tí inú ń bí sí ẹgbẹ́ òṣèlú APC àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tá a sì gbọ́ pé eléyìí gan inú fi ń fi ẹ̀hónú hàn tó fi lọ́ọ́ dá ẹgbẹ́ First Coalition Movement sílẹ̀ báyìí. Níta gbọ́ pọ́n fi gbé ẹgbẹ́ sílẹ̀ ò ní pé wọn yóò máa kó ara wọn jọ yan àwọn alágbára tí wọ́n sì fẹ́ bá ẹnìkan jíròrò, ìyún olùdíje fún ipò gómìnà tàbí ipò ààrẹ jíròrò lórí ẹni tí wọn yóò kó ẹgbẹ́ wọn fún láti ṣàtìlẹ́yìn fún. Tá a sì gbọ́ pé eléyìí ni wọ́n fẹ́ fi fẹ̀hónú hàn láti jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC kàn mọ̀ wípé ọ̀ràn ti dé o, inú wọn ò sì dùn sí gbogbo nǹkan tí ó ń lọ. Ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn tó rí ìgbésẹ̀ tí Sẹ́nẹ́tọ̀ Sọjí Rilwan Àkànbí tó gbé, tó sì ní kí wọ́n máa fi orúkọ sílẹ̀ ní abẹ́ Coalition Movement yìí àti wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀, ìní wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tó sì ń sọ pé ìṣẹ̀lẹ̀ ti fi hàn wípé ètò ìdìbò ọdún tó ń bọ̀, ìbẹ̀rẹ̀ ó ti fẹ́ ní ajẹ́ èyí tí ò ní agbára láì tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ àsìkò polongo.